Àbùwà pé torí tó yọrí rẹ̀ yẹn o, ìwà ló mú mọ́ o. Ìwà ní bá ní ìgbélé ayé, ìwà ló dá ká máa wù. Ìwà tó dá ní ká máa wù torí ọ̀la wa, ọ̀la ọ̀la ló jà. Gbogbo ohun tá a bá ń ṣe ká máa rántí ẹ̀san o. Àbọ̀ ń bọ̀ fòníṣẹ́, àbọ̀ ń bọ̀ fòníṣẹ́ o. Àbọ̀ ń bọ̀ fòníṣẹ́. Ìwà ayé ilé o. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn, ìwà ló ń gbé nílé kò wọ́là, ìwà náà rẹ̀ nílẹ̀, ìwà ń fún nǹkan ẹlòmíràn, amúnkan ohun èlò yóò padà di tẹni ẹlẹ́ni. Ó ìwà. Only me on the beat, Mr. Soundtrack dé kò yé wọn o. Ìwà rere ní ẹ̀ṣọ́ èèyàn. Orúkọ ọmọ níjánu ọmọ. Ìwà tẹ̀rí ẹ lẹ̀ṣọ́ ènìyàn. Ènìyàn mú wa mọ̀ ṣe torí ọ̀la rẹ o. Ọ̀la lójú ẹni lọ ìwà. Corporate picture ó mú wa mọ́ni ló ṣe pẹ́ o, àìmọ̀ èèyàn tí ó sì mọ́. Ìwà tó rí yẹn o lẹ̀ṣọ́ ẹni. Ìwà ni yóò kú ọkù bọ̀ lọ́jọ́ bá dé.
Kí lórúkọ ẹ? Ẹ o ṣe o, kí lórúkọ ẹ? O lè sọ̀rọ̀. Àdùfẹ́, Àdùfẹ́ lórúkọ ẹ. Báwo ló ṣe mọ nǹkan tó ń ṣe mí? Ok, ṣé mo lè gbé ẹ lọ léyìn ilé yín? Mo lè gbé ẹ lọ. Gbé ẹrù ẹ wá. Má bọ̀ ń bí, má bọ̀ ń bí. Ẹ no, lọ wọlé síbẹ̀ yẹn. Lọ wọlé síwájú náà.
Àwọn ọmọ ìṣe fẹ́pọ̀ yìí tó wá jẹ́ kìkì ògèrè náà wá rọjò sínú ẹ̀ báyìí ẹ́. Àwọn kọ́sítọ́mà dé máa complain ni wọ́n máa sọ̀rọ̀ ni ẹ́.
Ẹ kúrò lẹ́ mà.
Ah ah, ẹ rọra sà o, ẹ pẹ̀lẹ́ o, ẹ rọra sà o.
Yes, ma. Ẹ kúrò lẹ́ mà.
Níbo ló ti rí wọn?
Lẹ́
Níbo ló ti mọ̀ wọ́n?
ẹ̀yin ni mọ́mí Àdùfẹ́ mà.
Bẹ́ẹ̀ ni sà.
Torí Àdùfẹ́ náà mo ṣe wálé mà.
Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ ṣe mi. Ayọ̀dèjì lórúkọ mi mà.
Okay sà.
Inú ìlú yìí náà ni mò ń gbé. Iṣẹ́ rí ilé mi àti ibi iṣẹ́ mi ni mo ti ń bọ̀. Bọ̀ lẹ́ẹ̀kan náà inú kọ́ bẹ̀rẹ̀ sí ru mi, ó dẹ̀ pọ̀ gan. Débi pé mo lè drive mọ́. Mo wá park mọ́tò mi, mo dẹ̀ ń bí nǹkan funfun kan lẹ́nu mi. Ibi tí mo ti ń ṣe wàhálà ń bẹ bóyá máa rẹ́ni tó máa ràn mí lọ́wọ́. Ni ọmọ yín Àdùfẹ́ ti wá, ó dẹ̀ fún mi lépo mu. Mọ́mì, ṣe ló dàbí pé epo yẹn ló fi nǹkan tó ń ṣe mí síbẹ̀ because Ní kété tí mo lo epo yẹn tán, ara mi balẹ̀ bíi pé nǹkan yẹn ò ṣe mí tẹ́lẹ̀ ni.
Ẹ̀rọ lépo, ẹ̀rọ ni. Tí nǹkan tí ò dá bá ṣe èèyàn, tó bá kọ́kọ́ fún èèyàn lépo mu, á kọ́kọ́ wálẹ̀ náà. K'Ọlọ́run má jẹ́ ká ìdá ṣe gbogbo wa.
Àmì ẹ̀rọ lépo.
Bẹ́ẹ̀ ni sà, ẹ̀rọ ni.
Ìyẹn mo fi wá wò pé èèyàn tó ṣe mí nírú oore yẹn, ó yẹ kémi náà bá délé kí n máa wo yẹn. Ṣùgbọ́n bí tí mo ti ń bá sọ̀rọ̀, mo ṣàkíyèsí pé ó ń gbọ́ mi ṣùgbọ́n kò lè sọ. Torí ẹ̀ ló ṣe mú mi wálé mọ́.
Pátá ẹ̀ ń kọ́?
Ah,
Wọn ò gba pátá ń di ẹ̀.
ah, mummy, ayé le lóòótọ́ bọ̀ mi kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀. Iléeṣẹ́ elépo ni mo bá ṣiṣẹ́.
Ẹ̀,
Oil company tó lórúkọ nílùú yìí ni mo ti ń ṣiṣẹ́ mọ́.
ah, bàbá ayé ti burú ni.
Mummy,
Ẹ̀, àfi k'Ọlọ́run ṣàánú wa. Tó bá ti gba pátá ní sí bẹ́ǹsì náà fi ń rà.
bẹ́ẹ̀ ni èmi náà ń gbọ́ gbogbo kíní ẹ̀ mà. Ọlọ́run ní jẹ́ káwa ara ń fẹsẹ̀ sí.
Àmín, àmín Ọlọ́run, àmín Ọlọ́run. Ẹ̀, ṣé rí, kò ń ṣẹ̀bi òun náà o. Bàbá wọn ni. Ṣé rí ẹrù téèyàn méjì bá ti gbé, tó bá ti di tẹnìkan, ṣé mọ̀ pé ẹni tó bá ń gbé ọrùn máa wọ̀ ọ́? Ọrùn ló wọ̀ mí. Àtìgbà tí bàbá wọn ti kú, èmi nìkan náà ni. Àti jẹ, àti mu, àti wọṣọ. Àwọn family bàbá wọn dẹ̀ rèé, wọn ò make nǹkan easy rárá at all. Wọ́n gba ilé, wọ́n gba mọ́tò, wọ́n gba gbogbo nǹkan lọ́wọ́ wa ni. Kódà òògùn gan-an fi lé wa jáde.
Kábíyèsí Ọlọ́run.
Ìgbà tí gbogbo ẹ̀ dẹ̀ ti ṣẹlẹ̀, tí ò sí nǹkan tí mo fẹ́ sá lọ bá, tí ò sí nǹkan tó fẹ́ gbà mí, òun ni bá ṣe wá sí bíbáyìí, tá rọra ń gbé bíbáyìí. Ìwọ̀nba epo tá bá tà, èrè tá bá rí lórí ẹ̀ la fi ń jẹun.
Oh my God.
Ohun tó ṣẹlẹ̀ gangan ni. Àtìgbà yẹn lòun náà ti sick tó ti rí báyìí.
Ẹ̀yin àgbàlẹ̀ ní oore lóore máa ń wọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Tí ẹ bá máa gbà mí láàyè, ó máa wù mí kí n súnmọ́ ẹbí yín. Irú ohun ń sìn, ṣé school wo ló ń lọ? Ṣé wà ní school?
School kẹ̀. Èyí tó gbọ́ tó lè sọ gan-an àrùn mi ìrówó ran parí. Ábẹ́lẹ̀ ń tà sí òun. Kò sí school o.
Mummy, agbára Ọlọ́run máa ka ọ̀rọ̀ school tiẹ̀. A lè máa ṣe nǹkan kan lórí tẹ̀gbọ́n ẹ̀ náà. Irú business yìí náà pẹ̀lú àánú Ọlọ́run, ó lè gbòòrò jù báyìí lọ.
Inú mi á dùn sà.
Tí ẹ bá máa gbà mí láàyè o.
Ah, why not? Inú mi á dùn sà, màá gbà yín láàyè sà.
Rárá mà.
Tẹ́ ẹ bá wò pé bẹ́ẹ̀ ṣe wà àti báwa ṣe wà pa yàtọ̀ síra wa.
Ah, rárá mà.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ ṣeun gan ni sà.
Yes ma.
God bless you sà.
Amen.
Ẹ ṣé o.
Ọlọ́run máa ṣeun, kí ni bá máa wí? Ọlọ́run, mo dúpẹ́ tó ò ṣe mí ní àgàn alẹ́. Ah!
Mummy, ọpẹ́ ni ọ̀rọ̀ tọ́ sí o. Torí nǹkan tó ṣẹlẹ̀ lé ní exactly gan kò yé mi. Bó ìṣẹ̀lẹ̀ gan ó tojú sí mi o. Láàárín títì mo dẹ̀ dédé park, mo dẹ̀ ń pọ̀ ẹ̀jẹ̀. Ṣe ló dàbí pé ẹ̀mí fẹ́ jáde nú ara mi. Nígbà tí ọmọbìnrin yẹn tó fi máa ṣe nǹkan tó ṣe, ó tún wá dàbí pé kò rẹ̀ mí tẹ́lẹ̀ náà.
Wo, ìtumọ̀ ẹ̀ ni pé o gbọ́dọ̀ ṣọ́ nǹkan tó ń jẹ. Ṣọ́ nǹkan tó ń jẹ àti nǹkan tó ń mu.
Ẹ̀mí gbá nǹkan kan jẹ́ inú ọ́fíìsì ńbẹ̀ náà ti ṣe tíì fún mi. Mi ì jẹ́ nǹkan kan tì tẹ́lẹ̀. Mi.
Ṣebí kò ṣe é ńgbà tó jẹun lé? Ìgbà tó mu tíì yẹn tán ló ṣẹlẹ̀ sí ẹ. O gbọ́dọ̀ wà very careful nǹkan tó ìtumọ̀ ẹ̀ nìyẹn. Tí o bá sírú ọmọ yẹn, kí làbá máa sọ?
Ah, kò sí nǹkan tá a bá máa wí ju pé mi bá ti kú lọ.
Ọlọ́run ò ní jẹ́. Ó takẹ́ dànù. Ó kì í kú ọkàn bí kò ṣe yíyẹ. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́ wí. Ó ní kú ọkọ mi.
Má sọ bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run ò ní jẹ́. Má sọ mọ́, Ọlọ́run ò ní jẹ́.
So mo tẹ̀lé lọ sí ilé ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀ kí n tiẹ̀ lọ drop ẹ̀ ní kí n fẹ̀mí ìmoore mi wọn. Nígbà tí màá délé wọn, mami, ilé àwọn ọmọ yẹn sọ́ọ̀rì ni o.
Ee, lẹ́dàá.
Wọ́n ní sọ́ọ̀rì lọ́dọ̀ wọn yẹn o. Ṣe ni ẹ máa wọn tó máa ń pè ní kòlà kò ṣàgbé àbí kò ṣàgbé kòlà or something. Wọ́n ní ìgbà wóróbo tí a ń ta bóyá ló lè pé 5,000.
Ah!
Ah, ọ ní ìdààmú Ọlọ́run, kò tún lè sọ̀rọ̀, ó dí ni. Sọ mo wá wò pé bóyá kí n gba apartment kan fún wọn, kí n move wọn kó níbi tán wá, kí n dẹ̀ wá owó kan fún ìyá ẹ̀ kó máa fi ṣe business.
Tọ́lọ́run bá pèsè fún ẹ, kò sí ní tó burú jù láti ṣe.
Ah ah! Ah ah!
Wọ́n ní what is it? What happened?
Lórí oore èlò, lórí nǹkan kékeré tó ṣe fún ẹ, o ló fẹ́ gba apartment fún ọ. Ṣé o mọ̀ pé oníbàárà ẹ̀ ń bó lè bọ̀?
Oore ìwọ̀nba, ẹ̀mí la máa ń sọ̀rọ̀ ẹ̀, ọmọ màá ní. Tí ò bá sí pé ọmọ yẹn wà ń bẹ̀ gbà yẹn, kí làbá máa sọ? Ọlọ́run ò ní ṣe wá ló pọ̀, Ọlọ́run ò dẹ̀ ní ṣe wá lágùn alẹ́ o. Tó agbára ẹ̀ bá gbé láti ṣe ẹ̀jẹ̀ ò ṣe.
Màámi, ẹ má bínú, ọkọ mi mò ń bá sọ̀rọ̀.
Ẹ mọ̀ mọ́.
Kí ló fẹ́ bá
What exactly are you talking about?
Nǹkan tí mò ń sọ ni pé Kò fi wọ́n sílẹ̀, jẹ́ kó lọ́ ń lọ ẹ̀. Ọlọ́run ní kó ṣoore fún ẹni, ó dẹ̀ ti ṣe nìyẹn, jẹ́ kó lọ́ ń lọ ẹ̀.
Ọ̀ní ẹ̀mí mi ò kì í ṣe oore kékeré náà. What are you talking about?
Ló wá ṣe sọ pé ó fẹ́ gba apartment fún wọn.
Tó bá máa ṣe, jẹ́ kó ṣe é. Èèyàn ṣàyọ àfi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni.
Mami,
Tó o bá fẹ́ ṣe, ṣe é.
Agbára Ọlọ́run gbé mi.
Ẹ̀hẹ́n, tọ́gbára ẹ bá ti gbé, ṣe é.
Owó mi kúkọ́ ló fẹ́ lò.
Ṣé mo ló ń jẹnu ilé iṣẹ́?
Mọ́. Délé. Délé.
Mọ́.
Yeah, what about the cloth I asked you to wash for me?
Ah, mi tí fọ. Grandma ló ní kí n sáré bá wọn ṣe oúnjẹ ni.
Are you okay?
Ẹ má bínú mà.
Èmi ń rán iṣẹ́ kó bá mi fọṣọ, ìwọ níyàn kan gbé nǹkan fún ẹ kò ṣe. Are you okay at all?
Ìyàwó mi, kí ló lè tó bẹ́ẹ̀? Ẹ́ ṣé bẹ́ẹ̀ mi ni mo sọ pé kó bá mi ṣe ráìsì? Ẹ́ tí n bá dẹ̀ mọ̀ pé ó rán iṣẹ́ ni, mi ò ní sọ pé kó bá mi tún ṣe tèmi. Àti pé mo mọ̀ kó wọ̀ ló ń sanwó oṣù ẹ̀, ṣùgbọ́n ẹbẹ̀ tó lẹ́rú ló lẹ́rù.
Mọ́mí, èyí àwọn òwe tẹ máa ń pa ẹ ló máa ń bí mi nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kí ló kàn mí pẹ̀lú ẹni tó lẹ́rú àbí ẹni tó lẹ́rù? Mo ní kó bá mi ṣe nǹkan, ó lè rán òun iṣẹ́. Ìjọ tó bá tún try nǹkan tó ṣe fún mi yìí, owó oṣù ẹ ń lọ, ìwọ gan lọ sí.
Má bínú o. Jọ, ṣé ó ṣì wà lórí iná ṣá? Màá lọ wò fúnra mi.
What happened, Mami?
Ẹ́
What happened?
Maybe you should ask your mother.
Ẹ kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ó wà lórí iná.
Mami, mami, mami.
Kò sí nǹkan kan.
Ìwà lolúkọ́wọ́ fi lójú ọ̀rọ̀.
A ní ò sí nǹkan kan. Kò sí.
Ẹ ṣọ́ pé kò sí.
A ní ò sí ẹ. Kò sí.
Ìwà.
Ṣó wà lórí iná?
Bẹ́ẹ̀ni.
Bẹ̀rẹ̀ ni tó pẹ́ lórí pẹ̀kẹ́ kí wọ́n o. Bẹ̀rẹ̀ ni tó pẹ́ lórí pẹ̀kẹ́ kí wọ́n.
Ibi ni ààyè tuntun tí mo ṣe gbà fún yín. Ibi lẹ máa máa gbé sí.
Ìwà ní yóò.
Ẹ má bínú sá. Ọ̀rọ̀ yín ò yé mi, mi ò understand sá.
Okay. Torí ọ̀rọ̀ tá a jọ sọ the last time.
Yes, sir.
So, mo rò pé ibi tẹ́ wà yẹn, kò wù mí kẹ́ máa gbé bẹ́ẹ̀ mọ́. So mo ti gba bí mo ti sanwó bẹ̀, ibẹ̀ lẹ máa máa gbé sí.
Ibi.
Yes ma. Tí ẹ̀yin àti Àdùfẹ́ àtẹ̀gbọ́n ẹ̀ máa máa gbé. Ṣé ẹ like ẹ?
Ibi sá.
Yes ma. Mommy, ma, mommy, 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 no, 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 mommy, please, please, mommy, please,
Ẹ ṣé, ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan.
Ẹ jẹ́ n dọ̀bálẹ̀, ẹ jẹ́ n dọ̀bálẹ̀, ẹ jẹ́ n dọ̀bálẹ̀.
mommy, please, please, mommy, ẹ jọ̀ọ́ nítorí, mommy, please, get up, get up, mommy, mommy, ẹ jọ̀ọ́, ẹ dìde.
Ẹ ṣé mo ní dààmú, ẹ ní dààmú.
Mommy, ẹ má yẹ kí n jọ wọn, ọmọ yín ni mo jẹ́, please.
Ẹlẹ́dàá yín mo dọ̀bálẹ̀ fún sà.
Ó dá, ẹ dìde ma, ẹ dìde.
Ẹlẹ́dàá yín mo dọ̀bálẹ̀ fún sà.
Mommy, please, please.
Ẹ ní dààmú. Ẹ ṣé.
Ẹ dìde ma.
Ẹ ṣé gan sir.
Ilé tó tóbi tó báyìí.
Ẹ ṣé gan Jídé.
Ẹ dìde sà. Ẹ dìde sà.
No, it's okay.
Ilé tó tóbi tó yìí ni mo dáràn. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Kò tọ́pẹ́ ma.
Ẹ ṣé gan ni sà. Àdúrú ilé yìí, èmi, ta ni mí?
Kò tọ́pẹ́ ma.
Ẹ Ẹ ṣé sà.
No, no. Mummy, kò tọ́pẹ́. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan ma, pẹ̀lú ògo Ọlọ́run nírọ̀lẹ́ ọ̀la, máa wá rí yín, á lọ sí ṣọ́ọ̀pù yín tuntun.
Yes sir. Mo dáràn.
Mommy, please.
Mo ti dáràn láyé mi.
It's okay. It's okay, ma. It's okay, ma. It's okay, ma.
Ibo mo ti rọ́mọkùnrin tó láàánú báyìí, aláwọ̀ bá ìyá
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ma. Ẹ jọ̀ọ́. Mummy, ẹ jọ̀ọ́.
orí mi, orí mi, orí mi, orí mi.
Ẹ jọ̀ọ́, ẹ má ké.
Àṣé tèmi ṣì máa padà dá, àṣé tèmi ṣì máa padà dá.
Àmín.
Bàbá mi, bàbá mi, God bless you, sir.
Amen. Amen.
God bless you.
Amen.
Ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbá.
Àmín. Àmín.
Ìkọ́ ìkọ́ bọ́lá.
Àmín.
Ẹ máa ní lọ síwájú. Ẹ ní fẹsẹ̀ kọ́ lẹ́nu iṣẹ́ yín sà.
Àmín. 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 Àmín.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé sà.
Àmín. Kò tọ́pẹ́. Mummy, kò tọ́pẹ́.
Ẹ ṣé.
Mummy, mummy, mo fẹ́ kẹ́ ẹ rí mi bí ọmọ bíbí inú yín.
Ẹ ṣé gan sir.
Yeah, mo dúpẹ́, mo dúpẹ́.
Please. No, it's okay. Please, Adufe, get up.
Yeah.
Mommy, it's okay, ma.
Yes, sir. Yes, sir.
Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, pẹ̀lú ògo Ọlọ́run nírọ̀lẹ́ ọ̀la, màá wá rí a ṣètò tíṣẹ́ yín tí mo sọ yẹn.
Yes, sir. Yes, sir. Ẹ ní dààmú.
Ẹ jẹ́ kí n fi àwọn àyè yòókù hàn, kitchen yín everywhere.
Ó yá, ó yá, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ.
Nigeria is not somewhere that is a prison. Our country. And if you watch through history, that even at this point, the issue of free education and education of the populace, they said that education of the populace also includes actual democracy. But when you have high illiteracy, people have to talk.
Ibo ló ń lọ, Mọ́ráyọ̀?
So soon. Ó sì gbàgbé pé èní ni birthday dinner Debbie, and I'm going.
Ò ń lọ dínà. Jọ, ó wo aago owó ẹ̀ wò ni?
Ẹ party alẹ́ ni nà.
Àti alẹ́ òní. Wàá lọ sóde àlọ́ sùn.
Ṣé mo fún ẹ̀yìn nǹkan tó yẹ kó bí?
Mo bá sọ̀rọ̀ jù fún àwọn ọmọbìnrin, kí ló ń ṣe ẹ̀ náà? Ò ń lọ pátí alẹ́. Mọ́ráyọ̀, eléyìí ní ìgbà kẹfà tí wàá lọ pátí àlọ́ sùn nínú oṣù yìí nìkan.
Ẹ ṣe bí mi mo nira mi, mo lè lọ 20 times.
Why are you so irresponsible? Mọ́ráyọ̀, ìyàwó lé ní ẹ, we been married for how long? For like 6 years. Kò sọ́mọ láàrin mi àti ẹ. Ìjáde alẹ́ nìkan ló máa ló ráyè ẹ̀. Why? What's wrong with you?
Jọ̀ọ́ má bínú, ṣé mi lọ́lọ́run? Ṣé mi lọ́lọ́run tó ń ṣọmọ? Tó bá yá, Ọlọ́run aṣọmọ. Má bínú. Bọ̀ ní ti alẹ́ yìí o. Ní ti alẹ́ ta wà yìí o, mò ń lọ.
Mọ́ráyọ̀, òun ṣeré ni, ó lè lọ bí kankan.
A ní mò ń lọ, bíbí.
Ó lè lọ. Tó o bá ti lọ lálẹ́, kó mọ̀ pé kó kẹ́rù ẹ̀ dání. You can as well stay there.
Tí n bá ti lọ páàkì ẹ̀. Á síta tí bá ti padà dé.
Wá yá.
Kó má jẹ́ kí n wọlé.
Máa lọ́nu ẹ, máa lọ́nu ẹ, máa lọ́nu ẹ, máa lọ́nu ẹ.
Mi ní lọ bó. Ìwọ pẹ̀lú ta ni?
Kò gbọ́ fúlọ́ sókè kó kẹ́rù ẹ̀.
Mo ló tó sẹ̀, àló tó.
Mi ò ní lọ bó.
Dèjì.
Nǹkan tó lè bá mi dánwò l'Amẹ́ríkà ń bá mi dánwò ń bí. Wọ́n bí ẹ̀dá kí n sọ.
Ibi ò kì í ṣe Amẹ́ríkà. Ibi ò kì í ṣe Amẹ́ríkà.
Wọ́n bí.
Nàìjíríà ló wà yìí. Obìnrin kan, obìnrin ò dúró lórí ọkùnrin bí.
Ọmọ aláìlẹ́kọ̀ọ́, wọ́n ló ti tó ń ṣe ló ń pariwo.
Èmi lèmi ò lẹ́kọ̀ọ́, àbí wọ́n ò lẹ́kọ̀ọ́?
Ìwọ ò lẹ́kọ̀ọ́ ni, ṣe mọ́mí ẹ ló wà lórí ìdúró yìí.
Èmi ti gbàgbé kí n kọ̀ ni.
Mo tí ò lẹ́kọ̀ọ́.
Ẹjọ́ tèmi ni, kì í ṣe tiẹ̀. Èmi ti gbàgbé ni. Má bínú ọkọ mi. Mo ti sọ lókè títí, ó dẹ̀ lóun ń lọ.
Bẹ́ẹ̀ni.
For the interest of peace, jẹ́ ó lọ.
Màámi, ṣé mo pé mo ti bá yín sọ lókè?
Ẹ bẹ́ẹ̀ ni.
Òun náà ló ń ro oríṣiríṣi aṣọ ẹ fún mi.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ẹ má bínú, ṣó fẹ́ kí n máa wọ̀ ní sitting room ẹnìkan àbí kí n máa wọ̀ ní bedroom ẹnìkan?
Má má dá lóhùn o.
Ìwọ tó raṣọ fún mi ò ti mọ̀ yí pé mo ti ń ka àwọn party tí mo fẹ́ wọṣọ mi lọ. Ó wá ní mo lọ party lẹ́ẹ̀mẹ́fà.
Má rò.
Màá lọ ní 30 days.
Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan tó máa fi mí ṣe.
Bẹ́ẹ̀ ó ṣe, ó ṣe ọkọ mi.
Màámi, mo ti lọ. You know I love you.
Alọ alọ alọ́bọ̀ alọ́bọ̀.
Thank you, Mama.
Ẹ ṣe.
Yes, Mommy. Thank you, Mama.
Alọ́bọ̀.
Mami, irú àṣìfẹ́ obìnrin wo leléyìí fún mi?
Ṣé bó orí kó tó fẹ́ wálé? Àbó orí. Àgbélébù ẹni yẹn. Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ mo sọ fún ẹ o. Sórí for peace to reign. Bó ṣe wà yẹn, ó ti make up mind ẹ̀ pé òun máa lọ. Wàá lè jẹ́ ó lọ.
Mami, ilé ò kì í ṣe obìnrin gidi.
Kí la fẹ́ ṣe sí i?
Ẹ̀mẹ́fà nínú oṣù yìí nìkan.
Àgbélébù ẹ ni. Ṣùgbọ́n aláti ṣe yóò máa ti ṣe ara ẹ o. Tí mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ o.
Ìwà ayé ilé. Ìwà ayé ilé. Ọgbọ́n la fi lò gbà.
I this woman for me? Where?
Ìgbà ń gbà ní o. Ìgbà ń gbà ní bá ò bá lò bó ti tọ́. Ọgbọ́n lèyí máa ń kọ́ ni o.
Wọ́n pick ọ̀, wọ́n pick. Kí n tún wọn pè àbí? Wọ́n pick, wọ́n pick. Kí wàá ló ń ṣẹlẹ̀ báyìí? Kí ló ń ṣẹlẹ̀? Jẹ́ ń dá lóhùn again. Mummy dẹ̀ ni ò sí ní báyìí, kí la fẹ́ ṣe? Ok, bí a kì í text wọn. Jẹ́ ń sọ fún wọn pé kó wà careful pẹ̀lú seat wọn. Then anything tó bá máa ṣe, kó make sure pé wọ́n jókòó sórí seat yẹn àbí? Ok. Ok, ìyẹn ti lọ, ó ti lọ. Jẹ́ tó dá.
Bẹ̀rẹ̀ ni tó pẹ́ lórí pẹ̀kẹ́ kí wọ́n. Ìwà ní yóò kú ọkù. Bọ́dọ̀la ìwà ni ó jẹ́jọ́. Èyí ó ṣe náà ló ń.
Excuse me, please. Sawobola, that's my seat. Okay, please hand me my file. Thank you. Thank you.
Síta ní làárọ̀ and waste time rárá because I have to be on the island for a short meeting there. By the way, mo fún ọgbọ́n yín ní assignment kan ní last week. Mo gbọ́ anything. Kí ló ṣẹlẹ̀? And why always jẹ́ pé Mr. Dejalonge ló máa ń rush láti iṣẹ́ níbi iṣẹ́ yìí? What is going on? And why is he always? Mr. Bayo.
Báyọ̀. Get him up! Get him up! Get him up!
Ẹ dúró, Báyọ̀ ti kú ni.
Mr. Eri ni ẹ sà.
Quite unfortunate.
Honestly.
By the way, ibo ni Deji Alonge wà?
Oh, wọ́n ti bá ambulance lọ sí hospital.
Oh. Well, I'm going to say ni pé Mr. Sojo Bello, ẹ̀yin àti Mr.
Sir?
Adeoye, you guys have to go to family àwọn Báyọ̀. Any choice. Ẹ lọ break news yẹn fún wọn. Please, you have to do that immediately. And gbẹdẹ bá bọ̀, just get back to me.
No problem, sir.
Ẹ má kó pẹ́ rárá.
Bẹ́ẹ̀ ni o, màmí. Mọ́mí, bẹ́ẹ̀ ni o. Ẹ wo ṣojú mi báyìí lọmọkùnrin tó ń bẹ́ gànràngànràn bọ̀ tó jókòó sórí síìtì mi, ṣojú mi náà ló ṣe fò ṣọ́lẹ̀ tó kú láàrin àwọn èèyàn bẹ́ẹ̀.
Ẹlẹ́dàá, ó kú kò jí.
Bẹ́ẹ̀ ni.
Ìkúnlẹ̀ abiyamọ.
Ó kú o. Ẹ wo ọmọ yẹn ṣe gbà tí mo rí mẹ́sẹ̀gì tó send, mo rò pé ah, mo fẹ́ ṣe mítí, mo kàn ní kí n sáré ka text ẹ̀ yẹn wò ni. Mo dẹ̀ rí lórí ẹ̀ pé ah, kí n má jókòó lórí ibi tí mo fẹ́ jókòó. Bó ṣe mọ̀ pé mo fẹ́ jókòó sórí síìtì mi gan gbà ẹ̀ òye mi. Ìjókòó yẹn ni mo jókòó mọ́ tí èèyàn kan jókòó tí ó dẹ̀ kú lójú mi náà.
Hey! Ẹlẹ́dàá, mo máa dúpẹ́. Ah, ìwọ ọmọbìnrin yìí, ibikíbi tó bá wà, ààbò Ọlọ́run á máa dájú lórí ẹ̀. Wọ́n máa ní fojú sunkún ẹ̀. Má jẹ́ kí òbí ẹ fojú sunkún ẹ̀. Ah, Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o. Tí o bá sí tọmọ yẹn báyìí, kí làbá tún sọ? Kí làbá sọ?
Ọlọ́run kò lu ọmọ yìí ní áńgẹ́lì, ó fi ṣe gàrí tíra fún mi ni.
Ah, ó ṣe jẹ́ pé the same lady yìí, ọmọ odi yìí, òun gangan ló ràn ẹ́ lọ́wọ́. Òun nìkan lọ́lọ́run fi ṣe gàrí tirẹ̀. Kí ló dé? Èrò làbọ̀rọ̀ máa kàrà máa gbàdúrà tí ò ní mí nìbí.
Mo ráyọ̀, ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run ní tòkè sọ̀kalẹ̀ wàá báyan. Èèyàn náà ló máa rán sí èèyàn. Ká dúpẹ́, tí ò bá ṣẹlẹ̀ ńkọ́? Tí ò bá rí tẹ́ẹ̀sì tó máa kà ńkọ́? Kí ni ìbá ṣẹlẹ̀?
Nǹkan tèmi kan mọ̀ ni pé èmi láńgẹ́lì ọkọ mi, iṣẹ́ ti gbọ́ màmá, èmi láńgẹ́lì ẹ̀.
Mọ́mí, mi ò expect kẹ́ ẹ máa fa ilé ìtẹ́ ń fa yìí o. Ṣé fẹ́ máa pẹ̀lú ọ̀bọ̀ jáwùrà ni? Mọ́mí, nǹkan tí mo expect ọmọbìnrin ṣe tó bá ní làákàyè ni pé ó yẹ kó máa fọpẹ́ fọ́lọ́run nírú situation yìí ni.
Nígbà tó jẹ́ pé every time ọ̀rọ̀ ọmọbìnrin lẹ̀ ń sọ́n bí, ọ̀rọ̀ ẹ̀ lẹ̀ ń sọ́n bí, èmi láńgẹ́lì ẹ̀. Wọn ò lè wá dáàrin wa rú.
Àní kò yé mi. Àní mo dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀.
Àjọ ń gbé tẹ́lẹ̀ kó tó di pọ́n dé bí. Àjọ ń gbé ìlú òyìnbó tẹ́lẹ̀ kó tó di pọ́n dé bí.
Uncle Deji, ṣẹ̀rí àti try láti pè yín láìmọye ìgbà. I try nọ́mbà yín, àmọ́ ìgbà tẹ́ ẹ̀ pick láwọn wò ó pé bóyá tá bá text yín, ó máa wà okay, àṣẹ text yín.
Ẹ̀yin méjèèjì, life savers ní o. Ẹ mọ nǹkan tẹ́ ṣe fún mi lẹ́nu. See, naturally, my phone was supposed to be on silent. Bó ṣe wà yẹn kankan nítorí pé mo fẹ́ ṣe meeting. Mi dẹ̀ ní fẹ́ kí calls máa disturb mi. Mi mọ nǹkan tó tì mí tí mo fi wojú phone mi wò. That point in time tí mo fẹ́ jókòó lórí seat mi, òun gangan ni mo rí message yẹn pé kí n máa jókòó. In fact, ibi tí mo ti ń wo message yẹn lọ́wọ́ tí mi tiẹ̀ tí mọ nǹkan tó túmọ̀ sí gangan, lẹ́nìkan ṣe wá tó ṣe gànràngànràn jókòó sórí seat mi, ṣojú mi bẹ́ẹ̀ ló ṣe fò ṣánlẹ̀ tó dẹ́ kù.
Ah, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Ọlọ́run ṣeun, ẹ̀yin méjèèjì náà ṣeun. You guys don't know what you've done. You don't know. Ah, ẹ̀yin lẹ dóòlà ẹ̀mí mi lénìí. In fact, bí mo ṣe délé mi lè sùn, mi mo kàn rò pé kí n ṣáà dọ́dọ̀ yín lálẹ́ yìí. Àdùfẹ́, thank you, thank you. Come here. Thank you. God bless you. Thank you very much. Thank you. You're my sister now. Thank you. Thank you. Ẹ ṣé, ẹ ṣé.
Mo máa miss lẹ́ni lọ́fíìsì o torí seminar tí mo lọ.
Big drama ló ṣẹlẹ̀ lọ́fíìsì lẹ́nu.
Really?
If you don't know, ó believe pé ó kù díẹ̀ kí Dèjì jókòó sí orí chair yẹn. Bóyá call ló wọlé o àbí text message, I don't know. Ó kọ̀ wo fóònù ẹ̀, ó dẹ̀ bọ́ta. Tí kìíní ṣe wọlé nìyẹn, Báyọ̀ ṣe wọlé nìyẹn, ó kọ̀ lọ jókòó. I don't know bí àbọ̀bọ̀ ìbóyá ó ń lògùn ni everything, mo ò tiẹ̀ mọ̀.
Definitely bọ̀bọ́ ìmọ̀ máa lògùn. Ó but bó tilẹ̀ wù kó rí kó máa lògùn, a ṣe máa mú un, a ní give up ní.
Yes.
Ó mọ̀ pé position tó wà, àwa lè ká wa ń bẹ̀ẹ́.
Yes.
A ti lò 3 years ní ọ́fíìsì yìí. Ó kàn dé láti ibì kan náà, dé láti Amẹ́ríkà. And so what?
Ìgbà yẹn wọn kọ́, ṣé mo máa kọ́kọ́ lọ sí Amẹ́ríkà ni?
Ah, ó ga o. So Báyọ̀ ló wá padà jókòó sórí seat yẹn.
Mi ì mọ bí yẹn, ó kọ̀ ra fẹsẹ̀ sí ni, ó dẹ̀ gbà kó ní kúkú.
Òun ló mọ̀ jàre, ó wà láwọn tó ń di wa lọ́wọ́ lọ́fíìsì yìí, kọ́ máa kú lọ, Dèjì náà máa lọ bá wọn gbẹ̀yìn ni. Abẹ́gì.
Ah ah, imagine. Báwo ló ṣe máa wà ní ah ah. Àti wà lọ́fíìsì lájọjọ́. Ló dé ṣàṣẹyàn ni.
Kọ́ máa kú lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ jàre.
Olúwa á máa lọ́lé náà sútù, Olúwa máa múyàn ṣe gbogbo ẹ̀ wọ́n ti ah ah.
Orí orí.
Òun rè o. Mi AC mi mo tí ì tún ṣe láti jọ ẹ̀.
Ọlá ìwọ náà lọ ṣe é sí ẹ.
Èló ló fún wa? Èló ló fún wa?
Ẹ ọ̀rẹ́ yé má worry, very soon tí Dèjì bá fi lè lọ, owó tó nítumọ̀ á máa wọ́wọ́ wa.
Ah ah. Tí ẹ lọ bára wọn lọ́hùn ká tẹ̀ lè gbapò.
Kejì mama baby. So, ọmọ ńkọ́?
Wọ́n sùn nílé.
So, mo ní rí godson mi.
Ẹ wo Uncle Deji, ẹ ṣe mí gan-an.
Kí ni mo ṣe fún?
Mo ò ní parọ́ fún yín, ẹ ṣe mí gan. You of all people, ẹ wá sí naming ceremony ọmọ mi now.
I am sorry. The last time we talked on phone, mo sọ fún ẹ pé má bínú. Ṣára lẹ́sìn mo kàn sí.
Ah, ti mú okun. I was just disappointed because mo rí yín.
I am sorry.
Yeah, ṣebí mo sọ fún ẹ pé ó ń lọ sí Abuja fún official meeting.
Oh.
Ti gbàgbé.
Oh, òótọ́ ni.
Oh, no, wait up. Ó sọ fún àbó ìrántí sọ fún.
Ah ah, ṣebí òun ló wà níbí fún máa purọ́ lójú ẹ̀ ni.
So, Kejì, kí ló ṣe tó ń act up?
Actually, ó sọ fún mi, mo tiẹ̀ gbàgbé, but mo ti fọkàn sí ni.
Sure.
Má bínú. Wà deliberate, má bínú.
Okay, fine.
Má bínú.
Dani lady, ojú wọn look somehow familiar. I don't know mo ti rí wọn rí.
Oh, mi rò pé ríra rí. But bó ṣe wà yìí, nǹkan púpọ̀ lẹ́ẹ̀kan náà ni. Yes, baby mi tuntun ni. Kid sister mi ládùúgbò ni. In fact, ìyá mi ló jẹ́.
Oh, ó ti yé mi.
Ó ń gbọ́ gbogbo nǹkan tá à ń sọ, but kò lè sọ̀rọ̀.
Really?
Yes.
Abájọ tó fi ń rẹ́rìn-ín múkẹ́múkẹ́.
Sorry, àwọn ṣàìsàn dákẹ́ ọ̀rọ̀ bí ẹ pẹ̀lẹ́.
Smile, ẹ tó ń smile.
Ọ̀rẹ́ mi, àwọn méjèèjì ọ̀rẹ́ mi, they are my friends.
Hi.
Adúfẹ́ lórúkọ ẹ̀.
Mom sí ló ń ta nǹkan ní ìsàlẹ̀ ọ̀dọ̀ wọn bí báyìí. Ó jìnnà sí street díẹ̀ báyìí kan. Mo sọ bẹ́ẹ̀. Yeah.
Ó mọ̀, ó ti rí àwọn náà rí.
Mo ti ra nǹkan ní ọ̀dọ̀ wọn rí. Mo mọ̀ wọ́n. Ẹ pẹ̀lẹ́, kú jókòó. Ó ti ẹ̀dá, eléyìí tí wálé wálé ni. A máa fún oúnjẹ bàyín jẹ́ ni. So kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Ah, kó tó sọ, èmi ò ń ṣàlejò onílé o. Ọ̀gbẹ́ni, ìwà kọ́kọ́ lọ gbọ́ ti ọmọ wa náà. Wọ́n lọ́wọ́ àmàlà kó fẹ́ no àmàlà, òun àmàlà dá fún wa àti bóyá coke or something.
Ṣọ́ọ̀tì làwọn máa wá mu ni.
Ọ̀gbẹ́ni dìde now get.
Ó ní ká sọ̀rọ̀ àtọ́rọ̀ jàre.
Thank you so much, my darling friend. I really appreciate you. Because tí ó bá jẹ́ ìwọ ni, kí ni mo fẹ́ gbọ́? Mi ò ní gbọ́ nǹkan kan. Ah, ó ṣe ọ̀rẹ́ mi.
Òun ṣàjọ torí Ọlọ́run. Ẹ̀bẹ̀ kan tèmi fẹ́ bẹ̀ ni pé please má bá ọkọ ẹ̀ fa wàhálà o. Bó tilẹ̀ wù kó kéré mọ́, má bá wọn fa wàhálà kankan. Jọ torí Ọlọ́run. Plan tá ti plan láti ilẹ̀ pé a máa ṣe oní kó jẹ́ ká concentrate lé lórí. Jọ torí Ọlọ́run.
Babes, ó ní kí n má bá ọkọ mi fa wàhálà. Èmi àtọkọ mi ò mà ní wàhálà.
Very good.
Nǹkan tí mo kàn ń ṣe tí kò like, máa stop ẹ̀. Èyí tó fẹ́ kí n máa ṣe tó jẹ́ pé nǹkan tó dáa, màá bẹ̀ sí máa ṣe. But lady yẹn, ṣe bó lòdì ni?
Yeah.
If I'm done with her, màá sọ di deaf and dumb. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Very good.
Màá rọ́ lẹ́sẹ̀, màá tún fọ́ lójú.
Very mo like ẹ̀ bàjẹ́.
Ah!
Àti mo like ẹ̀ gan. Èmi gan mọ̀ pé mi ò lọ́rẹ̀ẹ́ tó rí ndìn. Mo máa ń like obìnrin máa smart, kó jára ẹ̀, kó ní sense, kó gbọ́n, kó smart báyìí. Àwọn girls kan wọ́n tó yẹ pé tó má ti rí ilé tó tutù báyìí, bó ṣe máa gbórí wọlé náà ṣe máa calculate. Very good. Ọkọ ní lesson. They have to learn. Ìwọ ṣá calm down.
What is that going?
Calm down.
Okay.
Tọkọ ẹ bá ti dé, sọ pé mo wà.
Of course, máa jíṣẹ́.
Ṣé ọ̀rẹ́ my Mr. Koiki?
All right, no problem.
And kejì, jọ nítorí Ọlọ́run rẹ mi. Nítorí Ọlọ́run, ilé àtọ̀nà ẹ̀ ò ní dàrú. Jọ, any information tó bá gbọ́, má hesitate láti pè mí.
You could trust me now.
Ilé àtọ̀nà ẹ̀ ò ní dàrú o.
Ilé wa ò ní dàrú. Àǹjọ́ torí Ọlọ́run, ìwọ náà má gbàgbé ọ̀rọ̀ tàjọ sọ. Kókókó báyìí là ń fa adití o.
Ṣé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ń
Jọ o.
Wọ́n ń gbé ní lọ́wọ́.
gbàgbé?
Bó bá ti níwà ẹ̀rù rẹ̀ á dìtẹ̀ lómìíràn. Àfùwà pé torí tó yọrí rẹ̀ yẹn òwò. Ìwà ló mú mọ́ o. Ìwà ní bá ní ìgbélé ayé. Ìwà ló dá ká máa wù. Ìwà tó dá ní ká máa wù torí ọ̀la wa, ọ̀la, ọ̀la.
Ìyá òṣì yẹn náà rè. Ìyá òṣì tó bí mo fò. Ọmọ fúnra yín lọ́nu. Ẹja sí wòwò. Ẹja sí wòwò. Olórí burúkú ọmọ òṣì, ó bá mi dọkùnrin. Ó bá mi dọkọ. Ọmọ mi tí bàbá mi ti jìyà bọ̀ ni. Ìwọ bá mi dọkọ. Mo ní ká ẹja sí wòwò. Ẹja sí wòwò. Ẹja sí àbúrò yín burú. Olóṣì. Ìwọ fẹ́ gbọ́kọ mi. Ó lè rọ́kọ mi gbà. Ẹ jẹ́ kó rí. Ẹ fúnra yín lẹ́nu yóò fò. Ẹ mọ́ ní ká ẹja sí wòwò. Ẹja sí wòwò. Ìwọ fẹ́ gbọ́kọ tèmi. Ìwọ. Èmi ò ní kó sọ̀rọ̀. Ẹ bá ìkọlọ̀. Ẹ bá ìkọlọ̀. Bá mi dẹ́kọ̀. Mo ní ká ẹja sí wòwò. Ẹja sí wòwò. Ẹ máa bọ́ ní ẹyẹ jẹ. Ọmọ òṣèlú lórí burúkú ẹsẹ̀ ṣọwọ́ fò. Ẹ má mi ẹ gbọ́dọ̀ jẹ́ kó mi o. Jẹ́sí wò bí kò lè sọ fún ọmọ òṣì. Ìwọ fẹ́ bá mi dọ́kọ̀. Ẹ fọmọ òṣì lẹ̀. Ẹ wò ó. Ìyá tó bímọ òṣì tí ò tọ́. Ṣẹ́rí kékeré la rí yẹn. Tí bá máa parí pẹ̀lú yín, tí bá máa parí pẹ̀lú yín, màá sọ ọmọ yín di, màá sọ ọmọ yín di, ẹ lọ bí ẹ kà máa lọ. Olóṣì yóò ṣì.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti pa mí.
Ọ̀pá ibà, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti pa mí.
Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó mi sọ́dẹ̀ nìyí. Ìyàwó mi sọ́dẹ̀ nìyí. Wọ́n ti
Kí lẹ ṣe fún wọn? Kí lẹ ṣe fún wọn, màámi?
Wọ́n nà mí, wọ́n nà mí. Wọ́n nà mí, wọ́n nà mí. Mi ò ní dìde. Ọwọ́ mi, ọwọ́ mi ti kọ́, ọwọ́ mi ti kọ́, ọwọ́ mi ti kọ́, ọwọ́ mi ti kọ́, ọwọ́ mi ti kọ́.
Màámi, ó tó, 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 ẹ ti ẹ dìde ńlẹ̀, ẹ dìde ńlẹ̀, ẹ jẹ́ àlọ́, ẹ dìde, ẹ dìde, ẹ pẹ̀lẹ́.
Wọ́n ti lé mi pa.
Oh no, no, that's not true. Mo ti gbọ́, mo ti gbọ́.
Kí tún ni?
Mọ́ráyọ̀ ni.
Kí ló ṣe?
Ó lọ sí ṣọ́ọ̀pù ìyá Àdùfẹ́. Wọ́n níṣe ló da gbogbo ọjà wọn nù tó na ọmọ ọlọ́mọ. Kódà wọn ló káwọn èrò lọ́bẹ̀ ni. Èní náà ló máa fi dẹ́kun.
Wò wá ní sùúrù.
Máa nà lé ní.
O ò lè nà án, o fẹ́ dáràn ni.
Máa lọ kà wọ́n bẹ̀.
Ẹ níbo ló lọ? O ò lè lọ kankan o.
Èní ni ò ní ṣerú ẹ̀ mọ́. Màmí máa lọ.
Àlọ́ ò lè lọ sẹ́ẹ̀. Ṣé o fẹ́ dáràn lọ́nà wò ní jẹ́ dáràn o? Ah!
Ẹ kúlẹ̀.
Má dà. Káàbọ̀ ọkọ mi.
Mami,
Ṣàlàáfíà ni.
Oníṣẹ́ jẹ, oníṣẹ́ ti jẹ, oníṣẹ́ ti jẹ.
Ah, wá. Kí ló ṣẹlẹ̀? Ní sùúrù.
Ibi tó lọ, ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù tó lọ dàrú, kí ni ẹ̀fọ́ntì tó ní, kí ni right tó ní láti lọ síbẹ̀?
ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mo lọ náà.
Orí ẹ̀ dá.
Ó ti tó.
Kí ló ṣẹlẹ̀ náà?
Máa nù ẹ lẹ́nìí.
O ò lè nà.
Àmọ́ màmí máa nà,
Àlọ́ ò lè nà.
Mami, kí ló ṣẹlẹ̀?
máa nà.
O ò lè nà. Ní sùúrù o. Ó ti tó, ó ti tó, ó ti tó.
Mo padà dé.
Mo ní kó dákẹ́ ní.
Èní.
Àfìgbà tó ké yẹ mi àtọkọ mi síra wa. Èmi tó ké mo lọ sọ́dọ̀ rẹ̀ ni mo tún wá gbà mí lọ́kọ̀. Tráfíkì wá mú mi, mo wá fi pé wọlé. Ọwọ́ adé mi lọ́jọ́ mi kan rú èmi.
Ẹ jẹ́ kí n dọ́kọ̀ sunkún, ẹ jẹ́ kí n dọ́kọ̀ sunkún ẹ̀jọ́.
Ó ti tó, ó ti tó.
Ọkọ mi.
Ó ti tó.
Ọlọ́wọ́ ó ti kè yẹ mi.
Ó kì í ṣe èèyàn.
Ó ti kè yẹ mi àti síra wa.
Ah.
Ẹ tó nífẹ̀ẹ́ jù láyé.
Mo ló ti tó. Ó ti tó.
Ẹ̀yin náà làkúkú bá ń bẹ́ màmá, kí ló ṣe?
Èmi.
Ẹ̀dẹ̀ kè yẹ mi àtọkọ mi síra wa just like that.
Èmi. Èmi.
Mọ́ráyọ̀.
Èmi mo ráyọ̀.
Ẹ̀yin
Èmi dáàrin ìwà àtọkọ ẹrú. Ọ̀dà mo ti gbọ́.
Sórí ẹ̀ dàrú, màmí ló bá wú ẹ̀.
Mo gbà.
gbogbo nǹkan tó kì í ṣe ló bẹ̀rẹ̀ yìí. Tí mo bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀yin méjèèjì, ẹni láìkára yìí o.
Àló ti tó sẹ́.
Àwọn ìyàwó sídà ìka, wọ́n darí ibi àtọkọ mi rú.
Má dáràn, má dáràn. Bó ṣe ń ṣe èyí tó bá ní kó fi nà wà nà pa. Ẹ́ àtúbẹ̀rẹ̀ sí ṣẹjọ́ Ọlọ́run ní jẹ́ arẹ́jọ́ o. Ó ti tó.
Ọlọ́run gbọ́, kò sí nǹkan kan láàrin mi àtọmọbìnrin yìí.
Ẹ wàá fi sùúrù, wàá fi ṣàlàyé fún mi.
Èmi ló embarrass bẹ́ẹ̀.
Wàá fi ṣàlàyé fún mi.
Eléyìí ò lè gbọ́ láyé.
Ẹ kò lè àgbélébù ẹ ni. Mọ́ráyọ̀,
Ma.
èmi ni mo pè ẹ́.
Ṣé kò sí ma?
Kò sí. Ṣóòrí gbogbo àwọn ìwà tó ń wò nínú ilé yìí, ìtorí ẹ̀ ni mo ṣe pè é pé kí n advice ẹ gẹ́gẹ́ bí ọmọ.
Kí ni mo tún ṣe báyìí ma?
Èmi ò ló ṣe nǹkan kan, but ó wò behave bí ẹni tí tó wà responsible. Wàá sọ̀rọ̀ ṣàkà, ọkọ ẹ̀ ò ní rójú ẹ̀ ńlẹ̀. Má bínú pé mo sọ torí mo mọ̀ pé wàá fẹ́ tún sọ̀rọ̀. Ṣó ti yẹ? Ṣùgbọ́n mo mọ̀ pé ìyá ẹ̀ gan tó jẹ́ ọ̀rẹ́ mi, Àdíjà, mo mọ̀ kó kọ́ ẹ. Tó bá dẹ̀ jẹ́ pé ó wà láyé ni, kò ní ṣe bó ṣe ń ṣe. Wàá behave bó ṣe wùn ẹ́ irrationally.
Mo tún mọ oníbìsí àbí kí ni nǹkan tẹ
Ẹ aláwọn tó bá ń wọ́ mọ́.
tó ń wọ́ ọmọ.
Wọ́n ní tó bá ti jí láàárọ̀ báyìí, ó ní kó kọ́kọ́ mu kó fi tẹ́lẹ̀ ẹnu. Wàá dẹ̀ mú títí tí o fi máa mú tán.
Mọ́mì, ṣé mo lè béèrè nǹkan kan lọ́wọ́ yín?
Béèrè.
Kí ni nǹkan gangan tí mo ṣe fún yín? Tẹ bá sọ fún mi ní alẹ́ yìí, màá bẹ̀ yín. Tẹ fi ń rojọ́ mi káàkiri ni.
Ọkọ mi, mi ò rojọ́ ẹ kiri bí fáǹfààní ìwà àtọkọ ẹni kọ́nfàmù rẹ̀.
Ṣe rí nǹkan tẹ gbé dání? Ọmọ yín gangan ló yẹ kẹ́ gbé fún, torí ẹ̀yin kọ́ lẹ bí mi.
Ebi wo ló máa lóyún?
Èmi kọ́ ni mo ní problem, ọmọ yín ni kẹ́ gbé fún. Èmi ò mo dá pé ni mo pé bí obìnrin ṣe ń pé ni. Èmi ò lè gbélé lọ́wọ́ yín o débi tí mo ti fẹ́ lò.
Ṣé bó mi ni? A máa ti ṣe pé mo fún ẹ lóògùn jẹ, ṣé bó mi ni?
Mọ́mì, when the time is right, èmi máa bímọ. Ṣé ti gbọ́? Ẹ̀ẹ̀kan lè lọ́ máa gba omi ẹni àwà fún mi nílé.
Ó mà ṣe o. Ládùúrò ìyà tí mo jẹ kí n tó rí omi yìí tí ẹ̀wọ̀n àwọn tó dùn ó lé 1,000. Mo struggle ní kí n tó lè ríra. Tó bá mọ irú adúrú mọ́tò ọ̀kadà àti márúwá tí mo wọ̀ kí n tó dé orí òkè yìí.
Mọ́mì, kẹ́ wọ pléènì, èmi o. Mi ò ní gbomi lọ́wọ́ yín, tọ́mọ yín bá dé, ẹ tú sí lórí. Ṣé gbọ́?
Ìwà
Ò ní gbà.
Ìwà lolútọ́rọ́ fi lòlú ọ̀ràn. Ìwà bẹ̀rẹ̀ ni tó pẹ́ lórí pẹ̀kẹ́ kí wọ́n o. Bẹ̀rẹ̀ ni tó pẹ́ lórí pẹ̀kẹ́ kí wọ́n. Ìwà ní yóò kú ọkù.
My darling, ọwọ́ mọ́mì ló yẹ kó ti bèrè yẹn náà.
Bọ́dọ̀la.
Kí n béèrè lọ́wọ́ màmí pé mo fẹ́ jẹun.
Yes, ọkọ mi, ó ti rẹ̀ mí látàárọ̀. Àtàárọ̀ ni mo ti ń supervise Délé.
Òun supervise Délé, oníṣẹ́ tó ń ṣe àbí? Iṣẹ́ nìyẹn. Ó jókòó síbi látara ọ̀nà sẹ́lẹ̀, ó ń ṣe nǹkan kan, ó lóun supervise ọmọ ọ̀dọ̀. Wait, are you saying to me pé màmí ń dáná sínsìn báyìí?
Ṣé o mọ̀ pé mọ́mì ló máa ń dáná fún wa nílé?
Ẹ mélòó dẹ́ mo sọ fún ẹ pé kí màmí má dáná nulẹ̀ mọ́? Ṣọ́mọ ọ̀dọ̀ ni màmí ni.
Ó mọ ọkọ mi. At times oúnjẹ mọ́mì máa ń dùn. Àgàgà ẹ̀fọ́ tó ń sè yẹn pẹ̀lú irú wọn tó máa ń bò sí yẹn, èmi ò lè mọ̀ ṣètò wọn.
Jọ́ ń torí Ọlọ́run, ṣé lè jẹ́ pé màmá tiẹ̀ kí màmá ẹ̀ wà láàyè kó máa gbé pẹ̀lú àkódẹ̀ ní kó máa lọ dáná fún ẹ fún kíni?
Ṣókú ọ̀run ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tó bá wà láyé mo lè ní kán wá bẹ̀ sí. Tó bá dẹ̀ ní ìdúró kan bẹ̀ sí bóyá kò lọ nu ibi grave wọn kò ní kán wá bẹ̀ sí oúnjẹ. Ṣó ti gbọ́? Bó bá wù ẹ́ kó bú dáadáa, òkú ọ̀run ni.
Morayo, you're getting on my nerves. Má tì mí ṣe nǹkan tí mo ní fẹ́ ṣe, Morayo. Wọ́n tó bí ṣe máa ní tó máa useless débi pé you are so irresponsible, you cannot cook for me.
I don't care.
Ah, kò ń ṣẹ́jú ẹ̀. Ọlá ìyá ẹ̀ náà ló ń jẹ.
Gbogbo ohun tá a bá ń ṣe ká máa rántí ẹ̀san o.
Màámi. Màámi.
Láyé ló ń jẹ.
Àbọ̀ ń bọ̀ fòníṣẹ́. Àbọ̀ ń bọ̀ fòníṣẹ́ o. Ìwà. Àbọ̀ ń bọ̀ fòníṣẹ́.
Mọ́ráyọ̀, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Mọ́mì, mò ń gbọ́ràn yín.
Wàá drop fóònù ẹ ní. Tí n bá fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, wàá drop fóònù kó lè gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Kí ni fóònù ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá mi sọ? Etí ṣàlèyàn fi ń gbọ́rọ̀, kò ń ṣọwọ́.
Ok. Ọ̀rọ̀ wa àti ọkọ ẹ ni mo fẹ́ sọ. Bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe inú ilé bíi cat and dog kò tẹ́ mi lọ́rùn.
Kí ló dé gbogbo ìgbà ìjà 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 ìjà? Ìwọ gan ò lè nísinmi, òun gan ò lè nísinmi. Ẹ́, mo fẹ́ kó o change ni.
Mọ́mì, tó bá ti jẹ́ ọ̀rọ̀ Dèjì lẹ pè mí fún, mi ò wá interested.
O wà interested?
Bẹ́ẹ̀ni.
Ọkọ ẹ.
Ẹ má ní mo rude sí yín this time around.
Moráyọ̀ wá ń bí. Moráyọ̀. Ìwọ ni èmi mò ń pè ẹ́ o.
Mommy! Mommy! Mommy!
Ẹ kú àmójúbà.
Mo ti miss yín.
Èmi náà mí sí ẹ. Ìwọ ló ti sáré sọ̀rọ̀ yìí.
Yes, ma.
Abẹ́rẹ́.
Olúwa ṣe. Ọlọ́run bàbá mi, Ọlọ́run bàbá mi, mo mà dúpẹ́. Ìgbà tẹ́gbọ́n ẹ sọ fún mi, mi ò gbàgbọ́.
Mo fi ṣe surprise fún yín ni, ma. Yes, ma.
Káàbọ̀, pẹ̀lẹ́ gbogbo India ńkọ́? Ó rí jákúrá ṣọlẹ̀, ó rí jákúrá ràpá.
Àwọn ni mo rí, ma. Mo rí.
Gbogbo wọn lórí.
Yes, ma.
Pẹ̀lẹ́ ìyá mi, pẹ̀lẹ́ sàlàáfíà lóde.
Yes, ma. Àdúpẹ́, ma.
Ọ̀nkú kọ́kẹ́rẹ́ tó tẹ̀lé yín wá.
Ẹ àwọn lọ drop us sí bus stop. Wọ́n làwọn ní arrangement kan táwọn fẹ́ make níbì kan. Lọ drop am bẹ́ẹ̀ pé ká máa wọlé bọ̀.
Yes, ma.
Inú mi dùn, ayọ̀ mi kún.
Mọ́mí, ẹ jẹ́ ká wọlé ká sọ yòókù nílé ẹ̀ ní ká ṣe.
Èmi kan ò jáde mọ́, mi ò jáde mọ́, mi ò jáde mọ́.
Ẹ dẹ̀ lè jẹ nǹkan kan báyìí.
No, I'm fine.
Okay. Ah, kí làwọn plans tẹ ní fún next week náà? Birthday yín.
Oh, that. Next weekend mà ní birthday mi lóòótọ́.
Yes.
Mi ò ní plans gangan o. Ọmọ pé mo kì í ṣe party person. So, initially, nǹkan tí mo ń rò ní pé tí birthday mama ti dé, I'll stay home, pray, eat a lot of food, watch a lot of films, sleep, then report to office the next day.
Tí ó bá ṣe pé owó pọ̀ lọ́wọ́ mi, mi bá gbé yín jáde.
Èdè tẹ́yìn Yorùbá máa ń sọ yìí, ṣé owó pọ̀ lọ́wọ́ ẹ̀ àbí kò sówó lákàùntì ẹ̀?
Something like that.
Okay, let's assume, let's believe owó wà ní àkáǹtì ẹ̀ dẹ̀ pọ̀ gan. Bó làwọn ibi tó máa wọ̀n láti gbé mi jáde lọ?
A lot of nice places. Ah, tó bá lọ ṣe shopping láàárọ̀, a máa lọ sí restaurant, a máa tún lọ jẹ dinner lálẹ́, a tún wá lè parí ẹ̀ sí club.
Like where and where? Okay, restaurant, club, and we eat out, dinner, okay. Gbogbo iye tí ìwọ bá rò pé máa tó láti ṣe nǹkan ẹ̀, wàá sọ fún mi. Màá wáyà ẹ̀ sí àkáǹtì ẹ̀, wàá wá gbé mi jáde.
That's better.
You're my sweet sister.
Ọkọ mi, bó o ní ẹ káàárọ̀. Ṣàlàáfíà ni. Ọkọ ẹ ńkọ́?
Ó ti jáde nísìnyí.
Ó ti kọrin fún, ó ti gbàdúrà fún.
Oníkálukú jẹ́ oníkálukú gbàdúrà ẹ̀ ni. Mọ́mì, kí ló ṣẹlẹ̀?
Ó rántí pé ní lọ́jọ́ ìbí ẹ̀ ni.
Oh, ní January 15. Mọ́mì, mi ò mọ̀. I have a lot on my mind.
Ah, ó ti wá sọ́dọ̀ tèmi, èmi ti gbàdúrà fún.
Mọ́mì, ẹ kú oríire ni. Àdúrà yẹn náà ti gbà náà nìyẹn mọ́.
Ìwà ayé ilé o. Ìwà ayé ilé. Ọgbọ́n la fi lò ó gbà. Ìgbà ń gbà ní o. Ìgbà ń gbà ní bá ò bá lò ó bó ti tọ́. Ọgbọ́n lèyí máa ń kọ́ ni o. Ọgbọ́n ní kọ́ ni o. Ìwà, ìwà, ìwà lọ́ba wúre. Agbọ́n bí ayé wọn ti bí o. Ọ̀mọ̀ràn bí fátẹ́rì òkú sí lórí ẹ̀pẹ́. Wo rọra máa ṣe ìwà. Ìwà ayé ilé. Ìwà lolútọ́rọ́ fi lòlú ọ̀run. Ayé ilé. Ìwà. Bẹ̀rẹ̀ ni tó pẹ́ lórí pẹ̀kẹ́ kí wọ́n o. Bẹ̀rẹ̀ ni tó pẹ́ lórí Pẹ̀kẹ́ kí wọ́n. Ìwà ní yòókù ọkù. Bọ́dọ̀la ìwà ni ó jẹ́jọ́. Èyí ó ṣe náà ló ń rò. Ìwà lọ́ba wúrẹ́ òwe. Ìwà ayé ilé o. Ọ̀ṣunṣun eré àwòlúgbó àbòdìwọ̀lọ̀ jẹ́wẹ́ bọ́ọ̀dù. Àbíyá fún gbẹ̀ngbẹ̀ tí ọlọ́jà eégún rẹ̀. Àwọn tí ó tó gbé lọ́wọ́ ń gbé ní lọ́wọ́. Bó bá ti ní wà ẹ̀rù rẹ̀ á dìtẹ̀ lómi ọ̀. Àbùwà pé torí tó yorí rẹ̀ yẹn òwò. Ìwà ló mú mọ́ o.
Okay, ma. Ó dáa, ẹ máa jíṣẹ́ fún sí. All right, ma. Fẹ́mi! Fẹ́mi! Ah, ṣé o wà ókè ṣá? Kí ló ń ṣe nílé?
Ẹ lọ change aṣọ mi.
Ó lọ change aṣọ. Ó yá, ṣe kí a kò gbọ̀nà ṣọ́ọ̀bù lọ. Wọ́n ń pè ẹ́ ṣọ́ọ̀bù. Mo mọ̀ nǹkan tó ń jókòó sílé tó ń ṣe.
Ẹ ní fún mi lówó mọ́tò.
Owó mọ́tò wo? Change mi tó wà lọ́wọ́ ẹ̀ kò fi ṣe owó mọ́tò. Ah, báwo ni?
Oh, okay.
Ṣé wà ókè?
Mo try.
Kí ló ń ṣe ẹ́ tó jẹ́ ẹ̀kọ́ lọ́wọ́?
Bọ̀dá mi, mo fẹ́ ṣàlàyé àwọn nǹkan kan fún yín ni.
Fẹ́ ṣàlàyé àwọn kọ̀ọ̀kan fún mi. Kí ló ṣẹlẹ̀?
Mo tẹ̀ ní kọ́kọ́ sọ fún yín náà. A lè jọ rò, àmọ́ bá ṣe máa gbé kalẹ̀ fún mọ́mì.
Kò yé mi, kí la jọ ń rò, kí la jọ ń gbé kalẹ̀ fún mọ́mì? Sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀, kí ni nǹkan tá ń rò pọ̀, kí la ń gbé kalẹ̀ fún mọ́mì?
Mo fẹ́ sọ fún yín pé mo ti lóyún.
Ẹ́ o ṣe kí ni?
Mo ti take it.
Olóyún. Àdùfẹ́ olóyún. O ti lóyún? Ha!
Bọ̀dá mi, mo wò pé tí n bá sọ fún yín, ẹ lè bá mi rò ó. A lè mọ bá ṣe máa sọ fún mọ́mì.
Jọ jọ, ẹnu wo ló fẹ́ kí n là kí n fi bá mọ́mì sọ pé olóyún?
Wọ́n máa rò ó, a máa mọ bá ṣe máa gbé kalẹ̀. Ilé máa kọ́kọ́ sọ fún wọn.
Ok, jọ sọ fún mi, ta lẹni tó fún ẹ lóyún sí?
Ẹni tẹ́ mọ̀ náà ni.
Èèyàn tí mo mọ̀ náà ni, ta lèèyàn tí mo mọ̀? Ṣàlàyé fún mi ẹni tó fún ẹ lóyún, ta ló fún ẹ lóyún, Àdùfẹ́?
Uncle Deji.
Uncle Deji ló fún ẹ lóyún.
Dáre, ó ti lóyún.
Bẹ́ẹ̀ ni màámi, ó ti lóyún o. Àdùfẹ́ ti lóyún o. Oyún yẹn dẹ̀ ti ń lọ bí oṣù 2 ó lé ń sìn.
Nǹkan ayé ò ní. Ọmọ báwo láti máa ṣe tí.
Mummy, mi mọ̀ náà ní, mi mọ̀ nǹkan tá máa ṣe. Ẹ mọ̀ pé eléyìí tí mo lọ ṣe yìí, ó lè dẹjọ́. Bóyá kí n ṣẹ́yún fọ́mọ.
Ó máa ṣe kí ni? Ọlọ́run ní jẹ́. Ọlọ́run ní gbà fún ẹ. Wàá ṣe kí ni? Nǹkan ayọ̀ ni bàbá ṣe máa ṣe láṣẹ máa ṣe o. Ah, owó ṣẹ́ yìí o.
One of the times tí ọmọ yìí dá mi láàmú náà ni òkìní dé ṣẹlẹ̀.
Ìwọ ló sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ yẹn.
Ẹ ní kókó tẹ́lẹ̀, ibi tó ti ń fún mi wàhálà náà ló ti ṣẹlẹ̀.
Ó tiẹ̀ ti dà, ó ti wá ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ báyìí. Kí la máa ṣe o?
First and first, bóyá láàárọ̀ la máa fún yín nọ́mbà kẹ́tì ẹ̀ pé mọ́mí ẹ̀ náà.
Wọ́n á gbà, àwọn yẹn ò ń ṣe problem. Àwọn yẹn ò ń ṣe problem. Eléyìí ni problem o. Ṣùgbọ́n kò sí problem. Èmi fúnra mi máa lọ bá, kì í ṣe pé mo máa pè wọ́n, máa lọ bá wọn ni. Yìí gangan ni problem o. Ọlọ́run á dẹ̀ bá wa ṣe, Ọlọ́run á bá wa rọ̀ lọ́kàn. Ṣé o ti gbọ́? Bá a ṣe máa ṣe nìyẹn, ó ti yé.
Tí n bá get it right, ó lọ́mọ yẹn ti lóyún fọ́kọ mi.
O rò pé mò ń ṣeré ni.
Ó ti lóyún fọ́kọ mi.
Alẹ́ mi kò kọ́kọ́ believe ẹ̀.
Mọ́.
Until ìgbà tí mo gbé ara mi lọ síbẹ̀ tí mo lọ ṣe investigation mi dáadáa kí n fi ojú mi kòrókòrò báyìí rí. Mo ṣe rí i pé ó ti lóyún fọ́kọ ẹ̀ o.
Ah, Dèjì ti báyé mi jẹ́ kejì. Dèjì ti báyé mi jẹ́. Fún ẹni mi àtọkọ mi máa ń jà. Kò sáré bá jẹ́ kò sájà má rẹ̀. Ah, kí ni mo fẹ́ ṣe? Ọ̀rẹ́ mi, kí ni mo fẹ́ ṣe?
Calm down now.
Ẹ tí mo ń bá jìyà látọdún yìí. Bó èmi sì mo ti lọ́kọ.
Ó lè fi from America sí Nàìjíríà yìí. I love my husband. Mi ìfẹ́ kí anybody bá mi ṣe ọkọ mi. Ọmọ ṣì kó wá gbọ́kọ mi, ah, mo ti kú o.
Calm down. Calm down. Ah, ìwọ náà calm down. Ara ẹ ti máa ń gbọ̀n jù. Calm down. But èmi ti mọ̀, mo mọ̀ pé o ti ní problem. Bí mo ṣe notice pé ọ̀rẹ́ mi ti ní problem o, mo ti calculate lórí mi pé okay fine, kí n wá solution sí problem. Mo ti wá solution fún ẹ kó tó dé bí báyìí.
Solution.
Yeah, èmi ní solution. The thing is, èmi ò tiẹ̀ mọ̀ bóyá máa buy idea yẹn ni.
I'm listening.
'Cause ó ní bàbá kan tèmi tiẹ̀ mọ̀. Wọ́n já prapra gan. Iṣẹ́ tó ń ṣe nìyẹn. A máa lọ bẹ̀ ni. A máa explain situation wa àti problem ta ní. Wọ́n máa bá ẹ wá nǹkan ṣe sí bóyá kán fún wa ní bí love potion tó máa fún ẹ tó máa lò fún.
Oògùn ìfẹ́.
Ògùn fẹ́ yá. So gbogbo bí a máa gbà wọ́n padà.
I don't mind.
Obìnrin kankan ní gbọ́kọ ẹ bẹ́ẹ̀ nà.
That is what I want.
Tó bá fún báyìí, gbọ́ gbàgbé.
Ṣé tó bá ṣe fún mi, wọ́n máa fún mi lọ́kọ mi padà?
Of course, a máa gbọ́kọ ẹ padà.
Jọ ọmọ ìgbére tó lóyún fún Dèjì nǹkan báyìí.
Ìwọ ọ̀tọ̀ nìyẹn. Ìfọ́sọ̀ pé o tiẹ̀ ní rántí ẹ̀ mọ́. Bàbá yẹn yá wèrè gan. Ìwọ nìkan ló máa gbé sórí báyìí. Ó ní àlọ́ ò ní problem. Trust me now. Àní kò má gbọ̀n sẹ́. Èmi lẹ́yìn tí mo ti ṣe fún tó ti work gan. Ó ti fún ọ̀rẹ́ mi kan.
Ó ṣe ọ̀rẹ́ mi, ó ṣe, ó ṣe, ó ṣe, mo dúpẹ́ o.
Dìde. À ń dúpẹ́ ara ẹni dìde. Ọ̀rẹ́ ni wá ò ní gbogbo kìíní yìí.
Thank you so much. Ah.
Báwo ni máa tún máa kúnlẹ̀ fún mi? Ah, funny ṣá.
Ṣé.
Ó ní problem. Èmi ti mú ọ̀rẹ́ mi kan lọ sí bẹ̀rẹ̀ tó yẹ pé wọ́n òun àtọkọ ẹ̀ ṣì ń fẹ́ra wọn dì sí. In fact, last week ọkọ ẹ̀ ra Range Rover fún and they're doing fine.
So what are we waiting for? Let's go.
Ìfẹ́ yẹn máa gbóná gan. Ìwọ ṣá calm down. Nǹkan tí n bá ti ní kó ṣe ni kó máa ṣe, kó dẹ̀ focus.
Mo ti gbọ́.
Mi ò fẹ́ bóyá ń gbọ̀n yẹn, tó bá ń gbọ̀n wá ṣe mistake. Tó bá di bóyá next week a máa jọ débẹ̀.
Can we go today?
Ah ah, tí o fẹ́ pa mí kí n kú ni. Ah ah, ká lọ lénìí, èmi ò ní sóúnjẹ fọ́kọ mi. Calm down, a máa lọ ní next week.
I want my husband back, please. Kejì, help me.
Kí ló le tó báyìí? Kí ló dé? Calm down now. Èmi ò lẹ́bàá yẹn gbọ̀n yìí o. Bóyá ń gbọ̀n yìí, ó máa ṣe mistake o. Bàbá yẹn ò wọn ní solution téèyàn bá ṣe mistake o. Well, calm down. Ní téèyàn bá ti ní problem báyìí, èèyàn máa ń calm down ni. I got you. I got this. Just calm down. Jọ̀ọ́ torí Ọlọ́run. Nǹkan tí mo kàn fẹ́ kó ṣe fún mi, jọ̀ọ́ torí Ọlọ́run, má bá ọkọ ẹ̀ jà. Tó bá ti délé, má bá ọkọ ẹ̀ fa wàhálà o. Tó bá ti délé, wọ kására, má tiẹ̀ fún lára pé o gbọ́ anything rárá. Tó bá ní nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ tí ó dáa, stop ẹ̀.
Mi ní jà.
Eléyìí tó bá dáa ni kò tẹ̀ wọ́n, kó jẹ́ káwọn náà kí kọ́ mọ̀ pé o change, o ti ṣèyàn dáadáa. Má jẹ́ kó mọ̀.
Mi ní bàjẹ́. Mi ní bàjẹ́, ọ̀rẹ́ mi.
Kó dẹ̀ má gbọ̀n, kó ká sára, kó má yẹ kó tiẹ̀ ní, má fún wọn lára rárá rárá àti rárá. Ṣo gbọ́ mi?
Mo ti gbọ́, ọ̀rẹ́ mi, ó ṣe. Ah, ó ṣe, mo dúpẹ́.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Kó àdúró tì mí. Ọ̀rẹ́ bíi tí ẹ máa ṣọwọ́.
Ìyàwó mi. Ṣáà dì mú dáadáa. Màmá ẹ̀ kó tú o. Májèlé gidi, confirm one, tested one ló wà lọ́wọ́ ẹ̀ yẹn. Ìgbà wo ló ń rí ìyàwó Dèjì lọ́la?
Màá rí títí ìrọ̀lẹ́, ìrọ̀lẹ́.
Tí ìrọ̀lẹ́, tí ìrọ̀lẹ́. Ok. Wọ́n ṣàkàn gbé fún un. Ní kó da gbogbo ẹ̀ sínú oúnjẹ ọkọ ẹ̀ and kí ọkọ ẹ̀ nìkan ní kó jẹ́ o. Tẹ́ mọ́ létí o, so kí ni màá ba lè ṣiṣẹ́. Tí plan wa bá ti lè lọ bí a ṣe fẹ́.
Ẹ máa lọ bó ṣe fẹ́, á lọ ni kò ní lọ.
Ọ̀run làlà. At least olórí burúkú ara rẹ̀ á kúrò lọ́nà fún mi, èmi náà jẹ GM.
Bí èmi kọ́.
Owó gidi, owó tó ní ìtumọ̀, á dẹ̀ máa wọlé fún wa.
Àsìkò èmi gan máa gara àṣà ìyàwó general manager.
Wá ṣeré.
Àbí kò sá, olórí ayé ra nù.
Bí ẹ kó rí nìyẹn, ogun ìfẹ́ kọ̀, ogun ìfẹ́.
Ogun fẹ́ ni. Kò ṣọ́ọ̀bù kí ni màá ṣiṣẹ́.
Tó bá mọ̀ nǹkan tó gbé dání ẹ̀rù máa bẹ̀rẹ̀ láti gbé sápò. Ah! Ó máa ṣiṣẹ́.
Ìwọ partner in crime.
Àyè mi ní kò wò. Ṣàánú mi, ṣàánú mi. Ó yọ gbà gbẹgbẹgbẹgbẹgbẹ dáhùn. Ah! Bàbá orí òkè! Bàbá orí òkè! Ọlọ́run bàbá orí òkè! Ọlọ́run bàbá orí òkè! Ọlọ́run bàbá orí òkè! Gbàgbé, gbàgbé, gbàgbé. Báwo ni? Ọkọ mi, báwo ni? A ní o tiẹ̀ wojú, báwo ló ṣe ń ṣojú báyìí? Kí ni dókítà sọ?
Wọ́n làwọn mọ̀.
Dèjì, Dèjì. Wo Dèjì, mo ń bọ̀, mo ń bọ̀ nísìn.
Ìwà ayé ilé. Ọgbọ́n la fi lò ó gbà. Ìgbà ń gbà ní o. Ìgbà ń gbà ní bá ò bá lò ó bó ti tọ́. Ọgbọ́n lèyí máa ń kọ́ ni o. Ọgbọ́n ní kọ́ ni o. Ìwà ayé ilé. Ìwà, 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 ìwà lọ́ba wúre. Agbọ́n bí ayé wọn ti bí o.
Ẹ Mọ́ráyọ̀ fòògùn sí oúnjẹ ọmọ mi.
Ọ̀mọ̀ràn bí fàtẹ́rì o.
Bẹ́ẹ̀ni, mo ti fẹ́ sọ látẹ̀kàn ta ti ń bọ̀ bọ̀, ẹ̀rù ló ń bà mí.
Ẹlẹ́dàá mi. Ó dà. Ẹ mo ti bọ́, ó ti dà, ó ti dà. Mo ń bọ̀. Mo ń bọ̀. Dúró dè mí.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Báàgì ẹ̀kọ́, báàgì ẹ̀kọ́.
Wọ́n á lọ gbé tábà dénú mọ́tò.
Okay, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, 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 sorry. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Àbí kí fẹ́ lọ pé mọ́mì wá ṣọ́ọ̀bù ni? Ẹ tá bá ti dé ọ̀nà àpẹ̀mọ́ mi, àpẹ̀mọ́ wa bá ń bẹ̀. Pẹ̀lẹ́, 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 sorry, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ah, dókítà, ẹ rọra mà, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ káàbọ̀ ma, ẹ kú oríire ma. Congratulations ma, ọmọ yín ti bímọ wa.
Ó ti bímọ, ọkùnrin ló bí àbóbìnrin?
Bẹ́ẹ̀ ni ma. Ọkùnrin ló bí wa.
Olúwa o ṣé o, atóbi jù, mo dúpẹ́, Olúwa o ṣé o. Níbo ló wà? Ẹ jẹ́ lọ wò.
Ah, mọ́mí, ẹ tí lè rí wọn sìn, ẹ fún wọn ní few minutes, wọ́n ń tọ́jú ìyá àtọmọ lọ́wọ́.
Ẹ ṣé mà, God bless you ma. Ẹ ṣé o, all right ma. Olúwa ṣé o, jẹ́ pé mọ́mí o. Hello mọ́mí. Ẹ rọra mà á, kú oríire o, ó ti bímọ, bẹ́ẹ̀ ni mà. Olúwa ṣeun o, Olúwa ṣeun. Ah, ọkùnrin ló bí, ọkùnrin làǹtìlanti. Yes ma. Ah, ó dáa ma. Okay ma. Ẹ ṣé mà, á kú oríire mà o, Olúwa ṣeun o, á kú oríire.
Doctor, báwo ni ara ọkọ mi?
Yes, madam. Yeah, condition wọn ti stable, but I realize pé poison ló jẹ.
Poison?
Yes, ma.
Níbo ló ti rí poison?
Èmi ò mọ yẹn.
Ṣé ẹ ṣe ti wà òkè?
Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Mami.
Òun rèé, òun rèé, òun rèé. Ẹ tẹ́ máa mú lélẹ̀.
Madam, you are under arrest. Inspector Yemi from Alao Police Station.
Ìwọ ló poison ọmọ mi. Bẹ́ẹ̀ ni, ìwọ ló poison ẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n rí màdàgbà tó fògùn sí sínú oúnjẹ ọ̀gá.
Òun ló sọ fún mi.
Ṣé lóòótọ́ ni?
Lóòótọ́ ni mo fi nǹkan sínú oúnjẹ. Àmọ́ oògùn fẹ́lọ́ ni wọ́n fún mi.
Poison ayé ní system wọn.
Ọ̀rọ̀ ẹ ti yé mi o. Nítorí ẹni tó lóyún fún ló ṣe ṣé àbí kó dẹ̀ tún lè máa ṣe ránù káàkiri lè àṣírí ẹ ti tú. Ọlọ́pàá, kí lẹ̀ ń dúró dè? Ẹ mú!
Mami, ẹ má jẹ́ kó mú mi ṣe.
Ẹ gbọ́ torí Ọlọ́run.
Adájọ́ fúnra yín ni o. Ẹ má fọkàn yín.
Kí n tèmi.
Dókítà.
Màámi wọ́n.
Wọ́n ti.
Grandma, kí n tèmi.
Tí bá wà ẹ́.
Kí ló dé?
Move.
Move.
Kò sí problem, kò sí problem, àní kò sí problem, kò sí. Ṣé ká tẹ̀lé wà báwo?
Àjọ máa débẹ̀ ni.
Ẹ ó dà, dókítà, ẹ ṣàṣọ kó ti stable.
Yeah, ó ti stable.
Ẹ jẹ́ sáré lọ kí n sáré padà.
Ṣé àwọn family kìíní ti wá? Then case file ẹ̀yọ̀ tó wà ní wọ́n file.
Àgbọn bí ayé wọn ti bí o. Ọ̀mọ̀ràn bíi fátẹ́rì òkú sí lórí ẹ̀pẹ́. Wo rọra máa ṣe ìwà. Ìwà ayé ilé o. Ìwà lolútọ́rọ́ fi lòlú ọ̀rọ̀ ayé ilé. Ìwà. Bẹ̀rẹ̀ ni tó pẹ́ lórí pẹ̀kẹ́ kí wọ́n o. Bẹ̀rẹ̀ ni tó pẹ́ lórí pẹ̀kẹ́ kí wọ́n. Ìwà ní yòókù ọkù. Bọ́dọ̀là ìwà ni ó jẹ́jọ́. Èyí ó ṣe náà ló ń rò. Ìwà lọ́ba wúrẹ́ òwe. Ìwà ayé ilé o. Ọ̀ṣunṣun eré àwòrán àbòdì ọlọ́jẹ́wẹ́ bọ́ọ̀dù. Àbúyá fún gbẹ̀ngbẹ̀ tí ọlọ́jà eékún ẹ̀. Àwọn tí ó tó gbé lọ́wọ́ ń gbé ní lọ́wọ́. Bó bá ti níwà ẹ̀rù rí àdìtẹ̀ lómi ọ̀. Àbùwà pé torí tó.